Ìyẹn wa. À ń lọ sínú ọ̀rọ̀ lórúkọ Jésù Kristi. Gbà wá níyànjú, bá wa sọ̀rọ̀, jẹ́ kó yé wa, ṣàánú wa. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa. Gbé Bíbélì ẹ sì sí ìwé Ìfihàn orí 17. Mo fẹ́ ka ẹsẹ̀ 14, màá tún ka Ìfihàn orí 19 ẹsẹ̀ 16. Ìfihàn 17:14, 19:16. Àwọn wọ̀nyí ni yóò sì máa bá ọ̀dọ́ àgùntàn jagun, ọ̀dọ́ àgùntàn náà yóò sì ṣẹ́gun wọn, nítorí òun ni Olúwa àwọn olúwa àti ọba àwọn ọba. Àwọn tí ó sì wà pẹ̀lú rẹ̀, tí a pè, tí a yàn, tí wọ́n sì jí olóòótọ́, yóò sì ṣẹ́gun pẹ̀lú. Mò ń sọ̀rọ̀ lórí ọba àwọn ọba. Apá àṣàlẹ̀ bí a kà yẹn. Nítorí òun ni Olúwa àwọn olúwa àti ọba àwọn ọba. Àwọn tó sì wà pẹ̀lú rẹ̀ yẹn, ìwọ àti èmi tá a wà pẹ̀lú ẹ̀, tá a jókòó tì í, tá a di Mario sí lọ́rùn, torí àwa ò níbì kan lọ. Àwa ti dé last bus stop, àti débi a máa gbé. Ọ̀dọ̀ rẹ ni wọ́n wà ó, Jésù ọba olùbùkún, títí wọ́n yóò fi sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀dọ̀ rẹ ni wọ́n wà. Àwọn tó sì wà pẹ̀lú rẹ̀, tí a pè, tí a yàn, tí wọ́n sì jẹ́ olóòótọ́, wọn ò dá Jésù. Ọ̀gbọ́n mi, àtọ́jú olóòótọ́ nínú ìrìn àjò wọn pẹ̀lú ọba àwọn ọba yóò sì ṣẹ́gun pẹ̀lú ọba àwọn ọba. Bọ́ba ṣe ń ṣẹ́gun làwọn tó wà pẹ̀lú ẹ̀ náà ó máa ṣẹ́gun pẹ̀lú. 19:16. Ó sì ní lára aṣọ rẹ̀ àti ní itan rẹ̀ orúkọ kan tí a kọ, capital letter, tó bá wo Bíbélì yẹn dáadáa, ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa. Jókòó dáadáa. Mo ń sọ̀rọ̀ lórí ọba àwọn ọba. Ọba àwọn ọba. Ó ní ọba tí àwọn ọba yòókù wà lábẹ́ ìṣàkóso rẹ̀. Ọba àwọn ọba ní ọba tí gbogbo ọba ń wárí fún, ọba tí fọba jẹ, ọba tí yọ ọba lóyè, ọba tí gba ìdọ̀bálẹ̀ àwọn ọba gbogbo. Nínú Bíbélì, Olúwa jẹ́ kó di mímọ̀ fún wa pé àwa ni ọba, àwa tí Olúwa gbàlà, àwa tá a kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, àwa tá a ronúpìwàdà, àwa tá a jáwọ́nú ṣé èṣù, àwa tá a bẹ́mi òkùnkùn rìn mọ́, àwa tá a ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀mí èṣù. Nínú ìwé Ìfihàn orí 1, gbọ́n tí ọba àwọn ọba ṣe fún wa o, ní ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6: àti láti ọ̀dọ̀ Jésù Kristi, ẹlẹ́rìí olóòótọ́, àkọ́bí nínú àwọn òkú àti aláṣẹ àwọn ọba ayé. Sotí báyìí, aláṣẹ àwọn ọba ayé, ẹni tí ó fẹ́ wa, tí ó sì wẹ̀ wá nínú ẹ̀jẹ̀ rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ẹsẹ̀ 6, tí ó sì ti fi wá jẹ ọba. Sẹ́rí sọ́wọ́ ànúbẹ́lì yín, tó sì fi wá jẹ ọba àti àlùfáà Fún Ọlọ́run àti bàbá rẹ̀, tìrẹ ní ògo àti ìjọba láé àti láéláé. Àmín. Àwa tí a gba Jésù lọ́ba, Jésù ni ọba àwọn ọba, ọba tí àwa ọba, àwa ni ọba. Jésù ni ọba àwọn ọba, Jésù ni ọba tíá, ọba àwọn ọba, ọba lórí ohun gbogbo. Ọba àwọn ọba ń ṣàkóso lórí ohun gbogbo. Ọba àwọn ọba ló dá ohun gbogbo, ó kápá ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo. Ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 1, ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Tó o bá jẹ́ ti ọba àwọn ọba, tó bá jẹ́ pé ìdílé ọba àwọn ọba ló ti jáde wá, kò sí baba ńlẹ̀ tó yẹ kó ṣẹ̀rùbà ọ́ láyé. Gbọ́, tó o bá jẹ́ ọmọ ìdílé ọba àwọn ọba, wàá rìn nígboro pẹ̀lú àlàáfíà, wàá sùn, kò sí ẹnikẹ́ni tí ó dáyà fún ọ. Àwọn àjẹ́, àwọn oṣó, àwọn emèrè, àwọn òkùnkùn, wọn lè rí ọgbẹ́ ṣe. Oògùn ọ̀ràn ọmọ ọba, oògùn ọ̀ràn wọn, ìsàsí ọ̀ràn wọn, adánilóró ò lè dá wọn lóró. Tó o bá jẹ́ tiẹ̀, kò sí nǹkan tó yẹ kó ṣẹ̀rù bà ọ́ láyé. Gbọ́ mi kó yí ọ dáadáa, ó ti wà ní ìkáwọ́ ẹni tó tó ayé rẹ ṣe. Ọ wà ní ìkáwọ́ ẹni tó tó bùkátà rẹ gbé. Ọ wà ní ìkáwọ́ ẹni tí agbára ẹnìkan ò ká. Ọba ni ọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ọba ni ọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó wà lábẹ́ ọba àwọn ọba. Nínú ìwé Dáníẹ́lì orí 4 ní ẹsẹ̀ 32, Bíbélì jẹ́ kó dímọ̀ fún wa pé Ọlọ́run ọ̀run, ọba àwọn ọba yìí, òun náà ní ṣàkóso nínú ìjọba ènìyàn tí fi agbára fún ẹnikẹ́ni tó bá wù ú. Nínú ìwé Àìsáyà orí 45, kó lè mọ tí agbára ọba àwọn ọba ká, ní ẹsẹ̀ 7, máa gbọ́n tó sọ, ó ní mo dá ìmọ́lẹ̀, mo sì dá òkùnkùn, mo ṣe àlàáfíà, mo sì dá ibi. Yẹn ni pé fún àwọn ẹni ibi, ibi gbọ́dọ̀ bá ẹni ibi. Gbọ́, ibi á bá ẹni ibi. Ọlọ́ni èmi ni mo dá ibi, nítorí àwọn ẹni ibi lọ́lọ́run ṣe dá ibi. Ẹbọ apẹlẹ́bọ, ìsàsí gbọ́dọ̀ pa onísàsí. Ó ní èmi Olúwa ni ó ṣe gbogbo wọ̀nyí. Samuel kìíní orí 2, tẹ́ bá wo ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 8, Olúwa pa, ó sì sọ di ààyè, ó mú sọ̀kalẹ̀ lọ sí ibojì, ó sì gbé sókè. Olúwa sọ di tálákà, ó sì sọ di ọlọ́rọ̀, ó rẹ̀ sílẹ̀, ó sì gbé sókè. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá. Bí ó ṣe ṣe fún ẹ rèé o. Ó gbé alágbe sókè láti orí ààtàn wá, láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ aládé, láti mú wọn jogún ìtẹ́ ògo, nítorí pé ọ̀wọ́n ayé tí Olúwa ni, ó sì ti gbé ayé ka orí wọn. Ọba àwọn ọba, ó wọnú ẹ̀wọ̀n lọ, ó lọ mú àjèjì tí kìí sọmọ ìlú ẹlẹ́wọ̀n láàárọ̀ kùtùkùtù, ó sì gbé wá sáàfin, ó sì gbé àga fún un lẹ́gbẹ̀ẹ́ ọba, òun náà sì ń jọba nílùú àjèjì. Wọ́n ń sọ̀rọ̀ nípa Jósẹ́fù. Kò sí ti agbára Olúwa ọ̀ká, kò sí ti agbára ọba àwọn ọba ọ̀ká. Tó ọba ti dọ́dọ̀ rẹ̀, má wulẹ̀ súré kiri mọ́.
Gbogbo ohun tó ń wá kiri láyé, ọ̀dọ̀ rẹ̀ ló wà. Ọ̀fẹ́ là, ọ̀dọ̀ rẹ̀ ló wà. Ọ̀fẹ́ lówó lọ́wọ́, ó lówó lọ́wọ́. Òsì ọ̀dà kì í ṣe lé pákó nìkan lòsì ò ti dà. Òsì ọ̀dà nílé búlọ́ọ̀kù náà, òsì ọ̀dà ní bọ́ngálò kọ̀ ọ̀dà nílé fúláàtì, òsì ọ̀dà níbì kankan, òsì ò ní ta ọ́. Kò sí nǹkan tí ò ń wá tí Olúwa àwọn Olúwa yìí tí ò ní lọ́wọ́. Ó fẹ́ lọ sókè, ó fẹ́ gòkè, ó fẹ́ rí dáúlà rẹ lò, ó fẹ́ rí ògo lò, ó fẹ́ kí ayé ọ dá ọmọ fún rere, ó fẹ́ káyé ọ̀wẹ́nu sí ọlá. Ayé ò ní pé ọ lólòsì mọ́ látòní lọ, wọn à ní pé ọ ní tálíkà mọ́ látòní lọ, wọn à ní pé ọ láláìsàn mọ́ látòní lọ. Ara rẹ á dá pépépé, ọmọ Ọlọ́run ó sì wà láàyè, ó sì wà láàyè rẹ. Gbogbo ohun tó o fẹ́ pátá, ọ̀dọ̀ ọba àwọn ọba ló wà. Kíróníkà kínní orí 29, mọ́ka ẹsẹ̀ 11 and 12, máa gbọ́ o. Tìrẹ Olúwa ní títóbi àti agbára àti ògo àti ìṣẹ́gun àti ọlá ńlá, nítorí ohun gbogbo ní ọ̀run àti ní ayé tìrẹ ni, ìjọba ní tìrẹ Olúwa, a sì gbé ọ lékè ní orí fún ohun gbogbo. Ọrọ̀ pẹ̀lú àti ọlá ọ̀dọ̀ rẹ ní tí í wá, ìwọ sì jọba lórí ohun gbogbo. Ọba àwọn ọba, ìwọ sì jọba lórí ohun gbogbo. Ní ọwọ́ rẹ ní agbára àti ipá wà, àti ní ọwọ́ rẹ ní sísọni di ńlá wà, àti fífi agbára fún ohun gbogbo. Gbọ́ o, má wá nǹkan kan lọ sọ́dọ̀ èṣù o. Èṣù olórí ọ̀fẹ́ lọ́dọ̀. Bọ́ ọ bá lọ sọ́dọ̀ èṣù fòwó, yóò fún ọ lówó, yóò sì gba ẹ̀mí ẹni. Gbọ́ mi kó yí ọ o. Tọ́ ọ bá lọ sọ́dọ̀ èṣù pé ọ̀fẹ́ níláárí, ó níláárí, ó láyé lóòótọ́, ó ní lọ́run o. Kò sí ohun tí èṣù ní ju ìbànújẹ́ lẹ́yìn ayọ̀ lọ. Má dọ̀dún èṣù gba nǹkan kan o. Má forí bèṣù lábẹ́ o. Má para rẹ o. Má tẹra rẹ o. Má nìyẹn lé ọlọ́mọ dọ́kà láàmú o. Èṣù ò ní nǹkan kan pa tí ó ṣe fún ọ. Ọ̀dọ̀ ọba àwọn ọba ló ń gbogbo tó o fẹ́ wà. Tó o bá délé, ka Psalm 50 ẹsẹ̀ 9 to 12. Nígbà tá a wá dé Psalm 115 ẹsẹ̀ 3, ó ní Olúwa ń bẹ lọ́run, ó ń ṣe tó wù ú, aṣoore mọ́sìkà, aláàánú olóore. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ tí kìí ṣe agbára rẹ̀ lò, yóò láyé rẹ̀ kọjá lónìí. Ìrírí tó là kọjá rí nípa tẹ̀mí, ó là kọjá lónìí. Kò sí tí ò lè ṣe o. Ọ̀rọ̀ rẹ̀ ó dẹ̀ borí ohun gbogbo. Ìwé Oníwàásù kọ́lẹ̀ orí 8 ẹsẹ̀ 4, ó ní mi tí ọ̀rọ̀ ọba bá wà níbẹ̀ lágbára ń gbé. Tó bá pàṣẹ ohunkóhun sáyé ẹ̀, kò sẹ́ni tó lè yí padà. Ẹni Ọlọ́run bá ṣàánú, kò sẹ́ni tó lè ṣe níkà o. Ọlọ́run bá mi sọ̀rọ̀ kan lọ́jọ́ kan. Ó ní ẹni tóun ọ̀bá gbàlà, ó ní yọ́ ṣẹ̀sìn kú ni, ẹ̀sìn ni ó ṣe kú, tí ó rò pé ó ń sin lọ́hùn, tí ó máa fi dùnnú àti ayọ̀ máa jó lọ sọ́run àpáàdì láìmọ̀, yóò máa fi ìtara ṣe àṣedànù láìmọ̀. Ẹ̀ńtọ́lọ́wọ̀n ọ̀bá gbàlà, ọlẹ́sìn ni ó ṣe kú. Sọ̀rọ̀ pé lè bí ọ sí ṣọ́ọ̀ṣì, kó o dàgbà mission, kó o tún kú sórí pẹpẹ, kó o tún wọná. Àwọn kan wà nígbà Bíbélì ò yé wọn, wọn ka Bíbélì wọná ni, kò yé wọn. Ẹ̀mí tí ó túmọ̀ rí ò sí nínú wọn. Olúwa sọ fún mi, ó ní ẹni tó ń ọ̀bá ṣàánú, tó ń ọ̀bá bùkún fún, ó ní yóò ṣe làálàá kú ni. Àwọn kan wà, wọ́n ń ṣe làálàá.
Ta ní kí yímíyímí kú iṣẹ́? Gbogbo mi inú gbó ni yímíyímí ọmọ wá kiri. Yímíyímí iṣẹ́ tiẹ̀ ní láti máa yímí kiri, síbẹ̀ kò sẹ́ńtì kíkú iṣẹ́. Njọ aláǹtakùn tí ń hàn wú, kò sẹ́ńtì ra òwú aláǹtakùn láti fi rán sọ. À wọ́n ń kí alákànkú àṣeyè, wọ́n láṣeyè lálákàn ṣepo, iṣẹ́ larí kò sówó, ta ní fepo alákàn ṣe bẹ̀. Ọlọ́run sọ fún mi, ó ní ẹni tó ń ọ̀bá wòsàn, ó ní yóò lo oògùn kú ni. Mo wá súre fún ọ lónìí bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ, mo sọ̀rọ̀ sínú ayé ẹ, ò ní ṣe làálàá kú, ò ní ṣẹ̀sìn ṣẹ̀sìn, ò ní lo oògùn kú o. Àti ní ọba àwọn ọba tó kájú gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ ọ̀wà níwà ọmọ bá a ṣe hùwà sọ́ba àwọn ọba ní ọ̀jẹ̀ ọ̀rẹ́tọ̀ rẹ gbà. Gbogbo ohun tí o nílò pátá ọwọ́ ẹ̀ ló wà, ṣùgbọ́n lè mọ́ yọ̀ǹda fún ọ tó ọ̀bá mọ̀ wàhù. Ìyàwó tí ọmọ wàhù agídí ni a fi rílé ọkọ gbé. Bọ́mọ ọ̀bá mọ̀ wàhù kì í jèrè òbí ẹ̀. Ọmọọṣẹ́ tí ọmọ wàhù ó lè má kọ́ṣẹ́ parí tọ́gà ó fi fírí rẹ̀ pẹ̀lú ààbọ̀ ẹ̀kọ́. Aláàbọ̀ ẹ̀kọ́ rẹ̀ wọ́n ẹ̀ sì rí í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní church, wọ́n ní ọba àwọn ọba, ṣùgbọ́n ẹlẹ́ran wọn, ọmọ ẹlẹ́ran wọn ń jẹgun. Ọmọ aláṣọ ó ń lu àkísà, ọmọ onílé ọlọ́nà sùn ta gbangba. Mo fẹ́ kọ́ ọ bá a ṣe é hùwà, ara tá a kọ́ sọ́ba àwọn ọba tá a fi rílé ayé gbé. Gbọ́ mi kó yí ọ o. Lẹ́yìn ìgbà tó bá ti mọ Jésù, Jésù ní ó connect ẹ pẹ̀lú àwọn míì tó bá yẹ kó o mọ̀. Ọ gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ mọ Jésù, síbẹ̀síbẹ̀ ìgbé ayé wọn kò fi hàn pé wọ́n mọ Ọlọ́run. Àìrọ́mọ ọba kámọ́rì dànsáàkì lára rẹ̀. Ìhìn rere tèmi ń wàásù, gbọ́ eléyìí kó yé ọ o. Ìrere tó balance ni. Èmi ò ń ṣe prosperity preacher o, bí àwọn kan ṣe táàmù ara wọn, but mi ò ń dẹ̀ ń ṣe poverty preacher. Jẹ́ kó yé ọ, tọ́ ọ bá ṣe ń tọ́ yẹ kó o ṣe, ọ máa ní ń tọ́ yẹ kó o ní. Tọ́ ọ bá gbé ìgbésẹ̀ tó right tọ́tọ́, ohun tó yẹ á tẹ̀lé ọ lẹ́yìn. Ò ní wà ní ọ̀jẹ̀ ó jèrè ọba àwọn ọba. Bó o ṣe ń ṣe yìí ọ̀dà ní ọ̀jẹ̀ kó o rèrè ọba àwọn ọba jẹ. Ẹ̀yin òbí tẹ́ ẹ wà ń bí, tọmọ yín bá ṣe dáadáa, ohun tí ò béèrè gẹ́ fún. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́, ó ṣe wá láti wá máa gbàgbà tí àdúrà. Èmi màmá sọ o wípé táyé rẹ bá ṣòro, tá a gbàdúrà gbàdúrà tádúrà ọgbà, alẹ́ ogun títí ogun ọlọ, ẹjẹ́ á béèrè lọ́wọ́ ológun, níbo lọ́wọ́ rẹ̀ wà ń bẹ̀? Ó ṣe mọ́wọ́ kò nú ogun tí ń jà ọ́, káwá mọ ibi tá a kó àdúrà lé. Ẹnìkan ń wọ́mọ ọlọ́sọ́dọ̀ ránṣẹ́ Ọlọ́run pé ẹ dákun ẹ gbàdúrà fún mi. Bó ṣe kúnlẹ̀ wẹ̀rẹ́ báyìí, Olúwa níbi léèrè sọ́kọ ẹnìkan ní ń débẹ̀. Tọ́ ìyá wa, ọlọ́ni bí léèrè o pé sọ́kọ yín nìkan ni àbá mi tó ń débẹ̀. Ó ní ká mọ̀ purọ́ á mọ̀ ṣèké o, ẹ ń bá purọ́ jalè. Èmi ò mọ̀ pé Olúwa lè béèrè irú eléyìí lọ́wọ́ mi. Ká mọ̀ purọ́, èyí sọkọ mi nìkan, a kàn ń wọ́ ọmọ náà síbikíbi ọba ti lè wá ni o. Tọ́ gbéra gbé bọ́dì ẹ̀ ilé yá. Ńgbà tí ọmọ yẹn bá wá dé, ta láfògo fún, ta ni ó ní?
Ọ̀rẹ́ sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé. Ọ̀rẹ́ sòtítọ́ ká lè rí ìjà ẹ gbé. Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ lẹ́yìn aṣòdodo. Ẹ̀mí Mímọ́ wá fi nǹkan márùn kan sí i lọ́kàn tí wọ́n sọ fún ọ bó o ṣe lè bá ọba àwọn ọba lò tó fi rí tọwọ́ ẹ̀gbà táyé rí ó fi dáa. Number one, tá a máa pe ẹnìkan lọ́ba, ọmọ túmọ̀ rẹ̀, ọba ìgbé ilé lásán, ààfin lọ́ba gbé. Bó o sì lè yan fandafanda déwájú ọba àwọn ọba nínú ààfin ẹ̀ tó sì béèrè nǹkan tí ó sì fi fún ọ lójú ẹsẹ̀. One, máa gbọ́ tiẹ̀, ẹ máa gbọ́ tọba àwọn ọba. Number one nu, máa kọ́ lẹ́ o, máa gbọ́ tiẹ̀. Matthew orí 17 ẹsẹ̀ 5, ó ní èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tínú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tiẹ̀. Lọ ń gbọ́ mi, ló ń wò mí yìí o. Kọjá pé bá a ṣe pọ̀ tó nú ìjọ ní gbogbo wa ṣe ń gbọ́ ti Jésù, inú Ọlọ́run amọ́dún. Ńgbọ́ jẹ́ pé Sunday nìkan là á rí ọ. Tọ́ ọ bá ní ṣòro, ó yẹ wá ṣòro. Tá a bá ti rí ọ tó ń bọ̀ jẹ̀nàjẹ̀nà, a mọ̀ pé emergency kan ṣẹlẹ̀ nù. Emergency believer, casual believers. Ó gbọ́ tó lóhùn, ó ní máa gbọ́ tiẹ̀. Ẹ gbọ́dọ̀ máa gbọ́ tọba. Ntọ́ba bá wí ní ọ̀yẹ́ ẹ máa ṣe, ẹ máa gbọ́ tiẹ̀. Jòhánù orí 2 ẹsẹ̀ 5, ní Kánà àti Gálílì níbi ìgbéyàwó, ṣé ẹ gbàgbé? Ìyá Jésù lọ bá Jésù, ó ní àwọn wọ̀nyí, àwọn èèyàn wọ̀nyí wáyé ni wọ́n mọ̀ títàn. Jésù ní àmọ̀mọ́ ẹ fi mí lé ọjà ní àwa kan bàtà ayẹyẹ wa ní iṣẹ́ ìránṣẹ́ ìbẹ̀rẹ̀. Ó wá lọ bá àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n wà ń bẹ̀ pé mo ti bá sọ̀rọ̀, yọ sọ̀rọ̀ o, ẹ take ẹ kíyèsára nípa tó bá sọ o, ẹ take tó bá sọ o, ohunkóhun tó bá wí fún yín ẹ ṣe. Ọba tí jù báyìí lọ ká sọ pé gbogbo ń tọ́ lọ ń sọ fún ọ ló ń ṣe, ó ń ṣe. Ọ̀ràn tí ọjọ́ tó parí àdúrà t'Olúwa bọ́ sọ̀rọ̀ sọ ọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ̀rọ̀ ọlọ́mọ ń dàbí nonsense létí ènìyàn. Bẹ́ẹ̀ ni ó wò pé Ọlọ́run kan ló sọ̀rọ̀, torí pé òun retí ń tọ́ sọ, òun retí ń tọ́ sọ, torí pé ó sọ̀rọ̀ tó strange létí ẹni ọ̀jì ọgbọ́ràn ló sì jẹ́ káyè rí ọ takú sójú kan. Ọlọ́run ìṣe tọ́kátìfù. Tọ́ ọ bá ti bọ́ ọ sọ̀rọ̀, tọ́ ọ bá ti gbọ́, ó lè mọ́ sọ míì mọ́. Ọlọ́run ìsọ̀rọ̀ pọ̀. Gbogbo ń tọ́ sọ láàrin 600 ọdún, 1,600 years, èèyàn bíi 40 péré ló bá sọ. Ó ní mo gbé lọ́wọ́ yìí o, Bíbélì. Bíbélì ó sọ̀rọ̀ láàrin 1,600 years lọ́lọ́run fi sọ̀rọ̀, ó sì bẹ́ èèyàn bíi 40 sọ̀rọ̀ péré ní gbogbo ayé láàrin 1,600 years. Ẹnu tó sọ rèé o, là ń gbé kiri yìí o, kì í sábà sọ̀rọ̀. Tọ́ba dẹ̀ tí wàá sọ̀rọ̀, tọ́ ọba ti gbọ́, ó fi ọ́lẹ̀ sáàyè tí ẹnu Ọ̀yọ́ ló wà, on your own, Ọ̀yọ́ oró lọ wà lọ́dọ̀ ara rẹ fúnra ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà ibi ọbáyé rẹ dé náà rèé o, ìgbọ́tọ̀ lọ́rùn alọ́lọ́kùnrin ó ṣe tó, ó ní ẹ̀fí mílíọ̀nù ọjà rẹ wọn lè máa ṣe tó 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 ẹ̀ń tá a ní ó ṣe lẹ́ẹ̀kan, ó ti ṣe lẹ́ẹ̀mẹ́ta, kò sì tó ṣe ń tá a ní ó ṣe, ó ṣe rí báyìí. Màmá sọ fáwọn èèyàn pé ohunkóhun tó bá wí fún yín ẹ ṣe. Ńgbà tí ó sọ̀rọ̀, ọwọ́ aṣáwó sáwọn ọmọ yẹn, ìkòkò tó wà mẹ́ yẹn, ṣé bómi lẹ́yìn pọ́n sí ẹni bẹ́ẹ̀ ni sá? All right, ẹ lọ pọnmi sínú ìkòkò yẹn. À ń dẹ̀ ti gbọ́ pé ohunkóhun tó bá wí fún yín ẹ ṣe kíá. Wọ́n ti gbé kété wọn lòdò, wọ́n dẹ̀ pọnmi sínú ìkòkò mẹ́fẹ̀ẹ̀fà.
Ẹ máa wò ó, ẹ máa wò ó, wáìnì ni wọ́n fẹ́ o. Jésù nìkan lọ pọn mi. Àwọn apọ́nmi inú kòkò mẹ́fẹ̀ẹ̀fà ìyẹn tiẹ̀ sì rọrùn láti ṣe. Ó wá sọ fún ẹ pé kó lọ bù ú. Àwa la pọn mi bẹ ọ̀gá. Ẹ tó ní ká lọ bù, kí la tó fẹ́ bù ń bẹ̀ jó mi lọ? Àwa rò pé fún alówó tá a lọ sí supermarket, tá a jáde lọ, lọ ra wáìnì wa ni. Ẹ fowó wá, ẹ kúrò níbi ẹ wà, ẹ gbàdúrà, ẹ ṣe nǹkan kan fún wa. Ẹ ní àlọ́ pọnmi, apọnmidé, ẹ tún ní àlọ́ bù. Wọn ọ̀jà yẹn o. Sẹ́mi pọ̀rọ̀ yẹn dàbí nọ́ńsẹ̀ pé kí ni ọ̀gá yẹn sọ, kò mú sẹ́ǹsì dání. Wọ́n dẹ̀ lọ ọbẹ̀, wọ́n gbọ́ràn. Ńgbà tó ń bùdé lọ́ba di wáìnì. Ó yà wọ́n náà lẹ́nu. Ní ẹ bá lọ gbé wáìnì yẹn hàn MC. MC wa wo ń tó ṣẹlẹ̀ wa àríru eléyìí o. MC bá lọ, ńgbà tí MC tọ́ wáìnì wò, lọ́ba lọ sọ́dọ̀ ọkọ ìyàwó. Ah, ìwọ ọkọ ìyàwó, ó wicked gan o. Irú èèyàn wo ni wọ́ yìí? Wáìnì burúkú ló gbé fún wa tí ò wáìnì tí ò ní value. Gbogbo àwọn èèyàn pàtàkì wáìnì yẹn ní ọmọ ti lọlé, ọ̀sẹ̀ wàá gbé wáìnì gidi wá. Ọkọ ìyàwó wa ń tẹ́wọ́ pẹ́. Sórí ọ̀nà tí Ọlọ́run ọgbà ṣiṣẹ́ láyé ẹ kò ní yé ìwọ gan pàápàá. Gbọ́n mi kò yí ẹ o. Sọ ma pé ọkọ ìyàwó ọjọ́ yẹn kò dọ́dọ̀ Jésù rárá, kò tiẹ̀ déwájú Jésù rárá. Ọ̀rọ̀ ẹ̀ sì dayọ̀ torí pé ẹnìkan gbẹjọ́rò fún, ẹnìkan bá Jésù sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí, ibi àdúrà yín gbàdé, ọmọ lè jẹ́ pé bàbá wa yìí ló mọ̀ ń gbàdúrà fún yín. Kì í máa ṣe pé báyà nítorí pé kí ni ìwọ àná tí ìwọ wọ́n ní, àná tí ìwọ wọ́n ní. Àwọn kan wà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi, Olúwa bá mi sọ̀rọ̀. Olúwa sọ fún mi, ó ní wò ó, ó ní kò sí tí ó ṣe ọ́, ó ní torí pé àwọn kan ń gbàdúrà fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní àwọn kan wà ní àwọn tí ń gbàdúrà fún mi, ohun ẹni tóun ò lè kọ̀ lọ́run. Ó mì pé àwọn kan wà tí Ọlọ́run bá gbóhùn wọn, Ọlọ́run ó fi tí bá ń ṣe é lẹ̀ ni, yóò fẹ́ gbọ́n tí wọ́n fẹ́ wí. Ọkọ ìyàwó ọ̀dọ́dọ́ Jésù tọrọ rẹ̀ fi dayọ̀ torí pé àwọn kan gbẹjọ́rò níwájú Jésù fún. Ẹ gbọ́ mi, láti òní lọ, ayé ẹ gbéra sọ kúrò lójú kan tó wà. Ẹ máa gbọ́ tiẹ̀. Ìgbọ́ràn àwọn ọmọ ọ̀dọ̀ ló múṣẹ́ ìyanu wá. Tí ẹ bá kú èrè Jésù tí wọ́n gbé ọ̀gá, ẹ ṣe sùúrù náà, ẹ̀yin náà lọ bù fúnra yín, báwa la pọn mi, kí ló dé gan? Gbàrà mi ọ̀yọ́ dẹ lẹ́rù, bá má de ọ̀yọ́ forúkọ́bó, ẹ̀yin náà lọ bù fúnra yín. Nǹkan kan ò ní ṣẹlẹ̀ o. Máa gbọ́ tiẹ̀. Ọ̀rọ̀ kan ó ka Jésù lá ní Lùkù orí 6 ẹsẹ̀ 46. Jésù ó ké kàrà máwọn èèyàn. Ó ní èéṣe tẹ́ ẹ fi ń pè mí ní Olúwa Olúwa, tẹ́ ẹ dẹ̀ ṣe tí mo wí? Luke 6:46. Ẹ kàn ń pè mí lólúwa Olúwa, ẹ dẹ̀ ṣe tí mo wí. Ẹni tí n ò fẹ́ gan-an lẹ́ ń ṣe, ẹ̀ ṣe tí mo wí. Máa gbọ́ tiẹ̀. Number 2, ọba àwọn ọba ni o, kó lè jẹ ọba fún ọ dalẹ́, kó o gbádùn ayé rẹ, kí wọn náà ráyé wá, kó o rí ògo lò, kó o rí dáúlà rẹ lò. Ẹ̀gbọ́n mi, ṣe rí ayé ọ̀fẹ́ mọ̀ bọ́yá o gbàgbọ́ tàbí o gbàgbọ́. Àwọn ò mọ̀ bọ́yá wọn ń lọ ìjọba ọ̀run, kò kàn wọ́n. Ṣùgbọ́n ohun tí wọ́n fẹ́ rí lára rẹ láyé òní tó Olúwa ṣe fún ọ tí wọ́n lè fojú rí. Nígbà tọ́rọ̀ àwọn èèyàn yẹn tó dayọ̀ tán nù Psalm 126, káwọn tó jẹ́rìí, àwọn aláìgbàgbọ́ ní ẹ kọ́kọ́ jẹ́rìí. Ní ẹgbẹ́ wọ̀ lọ́ọ̀kan ní ẹ wo tó Olúwa ṣe fún wọn, ẹ wo ńlá tó Olúwa ṣe ńlá fún wọn. Àwọn aláìgbàgbọ́ ló kọ́kọ́ jẹ́rìí pé Olúwa ṣe ńlá fún wọn, fún àwọn yìí táwọn yìí. Àná wa sọ pé bẹ́ẹ̀ ni Olúwa ṣe ńlá fún wa, nítorí náà ni àwa ń yọ̀. Ẹkún rẹ̀ á dẹ̀rín, ìbànújẹ́ rẹ̀ á dayọ̀. Ohun kejì tó ṣeré o, faramọ́ ọba, faramọ́ ọba àwọn ọba, fẹ́ ntọ́ bá fẹ́, kọ̀ ntọ́ bá kọ̀.
Ọba àwọn ọba ló ń bá lò. Faramọ́ fẹ́ntọ́ bá fẹ́, ọfẹ́ òdodo, kò fẹ́ràn kálukà wà ní ọmọ yẹ, ká mọ̀ yí bíríbírí, ká mọ̀ ṣàdéhùn, ká mọ̀ múṣẹ, ká mọ̀ sọ̀rọ̀ àmọ́ tẹ̀lé, kò fẹ́. Fẹ́ntọ́ bá fẹ́, ọfẹ́ ìwà mímọ́, ọfẹ́ òdodo, ọfẹ́ òtítọ́. Ntọ́ bá kọ̀, ìwọ náà kọ́. Ọba àwọn ọba ò fẹ́ràn ẹ̀ṣẹ̀, ó kú fún ẹ̀ṣẹ̀ wa. Kò fẹ́ kẹ́ṣẹ̀ wà láyé rẹ. Mọ́ sórí burúkú ṣọ́ọ̀ṣì kò dáa. Kéèyàn kú òun ṣọ́ọ̀ṣì ọgbà lé àlè lọ, olórí orí burúkú gbáà ni. Kákú ò lájọ̀dún, kákú ònúnú òsè lọ́jọ́ Sunday, kọjá pé bàbá bàbá Mílíkì lọ wá fi jíìpù gbé ọ lọ sí òtẹ́ẹ̀lì, tọkọ rẹ retí ẹ lé à, orí burúkú lélẹ́yìí kò dáa. Kò yá kó ń sọ jí agbalẹ̀ ẹ̀ mọ̀ lọ, orí burúkú ni, kì í soríire. Àìkú ó ń sọ jí a tó máa mú pẹlẹbẹ lọ lójú ọ̀nà. Ẹlòmíì tí bá ń bọ̀ ṣọ́ọ̀ṣì yóò ti mú pẹlẹbẹ, yóò ti mú dọ̀gìà. Nígbà tó bá ń bọ̀ ṣọ́ọ̀ṣì yóò máa fi dùgbẹ̀ bọ́ àlọ́ ra tìrẹ̀ bọ̀, yóò wá fi ẹnu torí ẹni tí ó jókòó tí ń ṣọ́ọ̀ṣì ká má bàa fura pé ó ti mutí, ó ti mórí burúkú sun ẹnu. Wọn kì í ṣe ayé báyìí. Wo, o gbọ́dọ̀ fara mọ́ ọba àwọn ọba, kó o fẹ́ tó fẹ́, kó o kọ́ tó bá kọ́, kó o pa òfin rẹ̀ mọ́, pa òfin rẹ̀ mọ́, jókòó sílé ọkọ rẹ̀, pa òfin rẹ̀ mọ́. Ìyàwó ẹ̀ tó o ti fi lílù bá tiẹ̀ jẹ́ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dá padà lé. Ó ti sá fún ọ, Mike Tyson ó ti sá fún ọ. Ọ̀fẹ́ pa ẹni ẹlẹ́ni ẹ̀ ń bá dẹ̀ kú, ó kú dán fámìlì ẹ̀ for nothing. Ọ̀yà sàṣàlà fẹ́mi rẹ̀ lọ padà bẹ́ẹ̀. Pa òfin ọba àwọn ọba mọ́, tẹríba fọ́kọ rẹ̀, fẹ́ràn ìyàwó rẹ̀, má mú kan mọ́ kan, pa òfin rẹ̀ mọ́. John 14, John 14, mo fẹ́ ka ẹsẹ̀ 21, mo gbọ́ o. John 14:21. Ẹni tí ó bá ní òfin mi tó bá sì ń pa wọ́n mọ́, ó ní ẹni tí ó fẹ́ràn mi. Ẹni tó bá sì fẹ́ràn mi, a ó fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ bàbá mi wá, èmi ó sì fẹ́ràn rẹ̀, èmi ó sì fi ara mi hàn fún un. Pa òfin rẹ̀ mọ́, yóò wá fẹ́ràn rẹ̀, yóò fara rẹ̀ hàn fún ọ, ò ní máa lálàkàlà mọ́. Ẹ̀mí ń sọ fún mi bí mo ṣe ń sọ̀rọ̀ pé àwọn kan wà, àlákàlà ṣáá ni wọ́n máa ń lá. Gbọ́ o, Olúwa sọ fún mi pé àwọn kan wà láàrin yín tẹ́ ń gbọ́rọ̀ mi lónìí pé àlá tẹ́ ẹ máa ń lá ni pé ọ̀nà máa dàrú mọ́ yín lójú àlá. Ẹ máa rìn lọ, ọ̀nà ọ̀dẹ̀ pin. Ẹ mọ̀ pé nǹkan burúkú ni pé àwọn kan wà ní tí wọ́n máa sọ ọ́ nù lójú àlá tó ní mọ bí wọ́n wà mọ́. Máa wọ ọ̀nà kiri láì ṣe inú igbó gbangba ní àárín ìlú ni o. Olúwa yóò fara hàn ọ́. Gbogbo ẹ̀yin tẹ̀sùn ń fara hàn láti òní lọ, gbogbo ìfara èṣù kó parẹ́ nínú ayé yín. Wo orí 15 ẹsẹ̀ 10. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi gẹ́gẹ́ bí èmi ti pa òfin bàbá mi mọ́ tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Wá wo Jòhánù kìíní orí ìkejì, Jòhánù kìíní orí ìkejì, wọ́n ka ẹsẹ̀ 3 to 5. Sọ wà pẹ̀lú mi. Nípa yìí ni àwa mọ̀ mọ́ bí àwa bá ń pa òfin rẹ̀ mọ́. Ẹni tó bá wí pé èmi mọ̀ tí kò sì pa òfin rẹ̀ mọ́, èké ni, òtítọ́ kò sì sí nínú rẹ̀.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń pa òfin rẹ̀ mọ́, lára rẹ̀ ni a gbé mú ìfẹ́ Ọlọ́run pé nítòótọ́. Nípa yìí ni àwa mọ̀ pé àwa ń bẹ nínú rẹ̀. Sórí òfin rẹ̀ tó òfin yìí ò sì nira o, kó lè mọ̀ pé òfin dáadáa ló ṣe fún wa, kì í ṣòfin oníkùmọ̀. Ìwọ wo orí kẹta yẹn, ẹsẹ̀ 24, orí kẹta ẹsẹ̀ 24. Ẹni tí ó bá sì pa òfin rẹ̀ mọ́ ń gbé inú rẹ̀ àti òun nínú rẹ̀, àti nípa yìí ni àwa mọ̀ pé ó ń gbé inú wa nípa ẹ̀mí tí ó fi fún wa. Orí karùn-ún ẹsẹ̀ 3, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run pé kí àwa kí ó pa òfin rẹ̀ mọ́, òfin rẹ̀ ò sì nira. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí aleluya kó rókè dáadáa. Òfin rẹ̀ ò sì nira. Tọ́lọ́ ń bá pàṣẹ nǹkan kan fún ọ pé ọmọ ṣe torí ara rẹ ni. Àgbọ̀n èké ní pẹ̀rú, èpè ní pọlè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́. Tọ́lọ́ ń bá ní ọmọ ṣàgbèrè torí ara rẹ ni. Ṣé ọlọ́ọ̀ni ọ̀wà gbé jombo? Sọ́lọ̀ ní olùbàgẹ̀? Sọ́lọ̀ ní olùgúdẹ? Àbọ̀lọ́lọ́mọ tó fẹ́ fún lóyún ẹ̀ ṣí ọ̀, ìwọ lọ́ọ̀rẹ́rù ara rẹ. Bọ́ ọ bá ṣàgbèrè ṣàgbèrè, tọ́ ọ bá ikó kòkúkò, tó kó ganan, tó kó jèrì jèrì, tó kó kòkúkò, tó jẹ́ pé ń gbọ́ bàtọ̀ báyìí lọ́ọ́ máa jó gángan, lọ́ọ́ máa jó bàtà, lọ́ọ́ máa jó bẹ̀m̀bẹ̀. Ìwọ fúnra ara rẹ ní ikú ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀, òwò tàdàbámà náà ní kádà lẹ́yìn tó ọmọ jẹ ọjọ́ kan ní ọ̀pá ọ. Bọ́lá ń bá ní ọmọ ṣàgbèrè, ọmọ ṣe panṣágà, ọmọ bá ti yàwó oníyàwó ṣebí ká má bàa lù ọ́ mọ́gùn ni. Oríṣiríṣi mọ́gùn ní ń bẹ́ ń gbòòrò. Tó o sì mọ̀, ẹ ń bá mú níkà méjì lọ́wọ́ yóò fi kan ṣe ra ẹ̀. Wò ó, mọ́gùn wá ń gbòòrò jẹ́ngbẹ́ tí èlé amúnimọ́dẹ fúfú lẹ̀lẹ̀ tí gbára yéré sálú ọ̀run mọ́gùn. Ọdẹ apá dúdú papupa wọ̀lú jìgì amúgbogbo lé sọrí kọ́ mọ́gùn. Wò ó, tọ́ ọ bá ti ṣe ń tó ṣe tán báyìí, ọgbọ́n ìwọ náà mọ̀ pé láńlẹ́yìn ni ìwọ náà ń kọrin lórílẹ̀ ó di gòbè lórí ìyàwó ìyàwó. Ó mọ̀ pé ìwọ tí ń sọ, ìwọ tí ń sọ, tọ́ ọ bá ti ṣe ń tó ṣe tán báyìí, wò ó, eegun ẹ̀yìn rí ọkàn sẹ́ pẹ̀wù lọ́nà wọn lọ́rànjú kan. Tọ́ bá ti jẹ́ pé alákùkọ lọ́ba kó ìsìn lọ́gbẹ̀ẹ́nu òkè tó kọ kékeré. Bọ́ bá ti ranjú kan lọ́ba tán, olókùú ọmọ agbókù rẹ̀. Tó bá sì jẹ́ pé olókìtì lọ́ba kó, ó fòkìtì dára nílé onílé, ọ̀tàkìtì bí ọ̀bọ pọnlá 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 lọ́nà wọn, ẹ̀yìn rí ọ̀sẹ̀ pẹ̀wù ọ̀dọ̀rù àpáàdé. Sọ́wọ́ ayẹ kó kúkú yà, kí lẹ̀ ń wá kiri gan-an? Tọ́lọ́ ń bá pàṣẹ nǹkan kan torí ara rẹ ni, kọ́ ọ má bàa kú o tó kú. Sórí alágbèrè, alágbèrè máa kú díẹ̀díẹ̀ ni. If you are a fornicator, you are an immoral person, you are an adulterer, you will die instrumentally until you die ultimately, finally, eventually. Ayé gbọ̀n dànù nù, ayé tán po. Kí ló ń bá a ká? Gbọ́ o, fara mọ́ fẹ́ntọ́ bá fẹ́ kó o sì kọ́ ń tọkọ̀, kó o pa òfin rẹ̀ mọ́. Ìkẹta, forí balẹ̀ fún ọba àwọn ọba, forí balẹ̀ fún, ẹ máa sìn, ẹ máa bu ọlá fún. Jòhánù orí 4 ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 24. John 4, forí balẹ̀ fún. Ó ní ṣùgbọ́n wákàtí ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa ṣe baba ní ẹ̀mí àti ní òtítọ́, nítorí irú wọn ni baba ń wá kí ó máa sin òun. Olùsìn tòótọ́, wọn ó sin baba ní ẹ̀mí àti ní òtítọ́. Forí balẹ̀ fún, fi ẹnu rẹ bu ọlá fún, mọ́ wàá jẹ́ ọ jẹ́ ẹnu nìkan. Torí ìwé Matthew Orí 15 ẹsẹ̀ 7 to 9, Jésù sọ̀rọ̀ kan. Ẹ̀yin tẹ́ ẹ mọ orin kọ, tẹ́ ẹ bá yin Ọlọ́run nínú ṣọ́ọ̀ṣì báyìí, gbogbo ọmọ mi lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́. Tọ́ ọ bá kìlù mọ́lẹ̀, tọ́ ọ bá ń lu ìlù báyìí, tọ́ ọ bá ń play piano báyìí, tọ́ ọ bá ń play flute báyìí, tọ́ ọ bá ń worship báyìí, tí tọ́ ọ bá gba microphone báyìí, tí gbogbo ọmọ lọ jẹjẹjẹjẹjẹjẹ. Ẹ̀hẹ́n. Dúró sọ wá gbàgbọ́, sọ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Orin lọ́mọ kọ. Èmi ò ní ọmọ kọrin o. Pẹ̀lú bó ṣe ń kọrin o, ṣáàjẹ́ mímọ́ kórí ẹ mọ́ burú gbẹ̀yìn. Sórí bó ṣe mọ ìwàásù wà yẹn, ìwàásù ò lè ìṣe lóku, ìṣe là ń wá. Àìmọye oníwàásù táyé wọn bàjẹ́. Ẹni tó kálukú gbé kọ̀rọ̀ ṣe ń kókó, níta gbé kọ̀rọ̀ ṣe ní kókó. Àdúrà mi fún ọ ni pé ò ní sàṣìnù. Wọn gbọ́ àmì rẹ dáadáa. Ọlọ́run ní jẹ́ ojójú àjọnú o, ò ní dáwọ́ àdánù o, ò ní jó wọná o. Gbọ́n tí Jésù sọ, ó ní ẹ̀yin àgàbàgebè. Ẹ mọ̀ túmọ̀ rẹ̀. Èdè Lárúbáwá tí wọ́n pè ní àgàbàgebè yẹn, bá mo ti sọ fún yín rí, èdè Lárúbáwá tí wọ́n túmọ̀ sí àgàbàgebè, wọ́n pè ní munafikum. Munafikum ó ní Yorùbá yálò, àwọn wá pè ní mọ̀nàfìkì. Ó tún wá ní ìnagijẹ kan, àbòsí, alábòsí, bó ṣe ń bò ló ń sí. Many people tó wà ní church, we possess a reptilian character, serpentine habit. Àwọn èèyàn máa hùwà bí ejò, wọ́n máa lọ ní ìlọ́lọ́run àkùkù mọ̀tọ́ rí àmọ́ ró ẹ̀. Kárójú ẹni apọ́lọ́hún ó ṣe eré yìí náà ni kápẹ́ ìdàtà máa ṣépè yìí náà ni àgàbàgebè. Abẹ́rẹ́ sọnù, alọ́ pé Ṣàngó torí abẹ́rẹ́. Àní kí Ṣàngó ọba ni wá bẹ́rẹ́, Ṣàngó dé, ó ní kó òun tó wá bẹ́rẹ́, òun ò gbé wúrẹ́. Ọ̀yà náà tọ́jẹ́ ìyàwó Ṣàngó ní tọkọ ń bá ti gbé wúrẹ́, òun náà ọ gbàgbó. Èlò wọn alábẹ́rẹ́ tá à ń wá tá à ń torí ẹ̀ gbàgbó, tá à ń torí ẹ̀ gbé wúrẹ́, bó o lò ṣe rí báyìí gan-an? Ọ̀rọ̀ tèǹtè ní tó yẹ aṣọ láàrin ara wa tó yẹ ká dẹ̀ parí, ó di pa àwa ń fẹ́ lójú, à ń fẹ́ lójú, à ń fẹ́ lójú. Ìgbà míì ẹni tó ò fẹ́ràn máa gbọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn yóò sì yọ lọ́ọ̀kan. Yorùbá wa tó ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, tó ń sọ̀rọ̀ rẹ̀ láì dá, yóò sì yọ lọ́ọ̀kan, ó tún fẹ́rẹ̀ pàdé rẹ̀, ó tún fẹ́rẹ̀ pàdé rẹ̀. Ọmọ ṣe ẹni tó ò ní fẹ́ tó ń gbà tọwọ́ rẹ̀, ìdájọ́ burúkú ló ń wà sórí ara rẹ̀. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, orí ọmọ ní burú o. Ẹ̀yin àgàbàgebè onílásán, àwọn èèyàn yìí ń fi ẹnu wọn súnmọ́ mi, wọ́n fi ètò wọn bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà, ọkàn ní nǹkan ó ń ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi, wọ́n ń fi òfin ènìyàn kọ́ ni fún ẹ̀kọ́. Forí balẹ̀ fún, kì í ṣe inú àgàbàgebè o, forí balẹ̀ fún. Tó o bá lẹ́bùn lò f'Olúwa nínú ìwà mímọ́. Má mẹ́mú lé kọ́ máa ṣe Bible study ṣọ́ọ̀ṣì o. Ọ̀gbọ́n mi, number 4, mú ẹ̀bùn wá fún, àmọ́ mẹ́bùn wá fún ọba ni, a kì í wá sáàfin lásán. Ẹ máa mú ẹ̀bùn wá fún ọba àwọn ọba, mú ẹ̀bùn wá fún. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 9 to 10. Má gbàgbé kókó márùn-ún mo fẹ́ fún ẹ̀kẹrin nìyẹn. Mú ẹ̀bùn wá fún. Ó ní fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa. Fi ohun ìní rẹ. Ara ń tọ́ta ọ ló sì nu ọlọ́gbàgbọ́ ọláhun burúkú, ọláhun bàjẹ́, kọ̀sẹ́ńtò lérí tọwọ́ ẹ̀ gbà, ọláhun ju wèrè lọ. Àbí wèrè ó lè já búrẹ́dì ọwọ́ wèrè gbà sórí tójú rí ó rì tọ́ba họ bù ọ́, ó sì náà lé. Ọláhun pọ̀. Ijó tí ń wá ṣọ́ọ̀ṣì, ṣé múrí kan lọ yọ ọmọ ẹ̀ dá? Ìwọ náà rò ó. Mo sọ fún àwọn ọmọ ìjọ mi lọ́jọ́ kan, mo ní Owó tí ọba tó yín jẹun kẹ́ ẹ yó kò yẹ fi dá ọrẹ. Bẹ́ẹ̀ ni ọmọ yìí owó tó mú dọ́dọ̀ ìyá alálùbọ́sà, ìyá onítòmátò, ìyá onírodopọ̀ fẹ́ ṣe bẹ̀. Ṣé ìwọ tó ń fi 1,000, 2,000, 3,000, 5,000 ṣe bẹ̀? Ṣé lọ́wọ́ àyẹ̀kọ́ ọmọ ₦100 wà á dáwọ́ ọrẹ òṣèré? Bí wọ́n bá ṣe rere ara kì yóò wá yá ọ. Ọmọ rẹ tó gbé sẹ́yìn tó bá lòun ọ̀jẹ̀ búrẹ́dì, ṣé búrẹ́dì Better Life ràn án? Ẹ̀ka tó dọ́mọ ẹyẹ lóru ẹja fọ̀rọ̀ rọra wa wọ Ọlọ́run ọ̀tọ́jú Ọlọ́run òbùkún ọ kò bùkún ọ, kì í ṣe nínú tó ọba nínà ni ó ti bùkún ọ, kì í ṣe nínú tó ọba ń ṣe náà ni ó ti bùkún ọ. Ọlọ́run orítọ́ owó ẹgbàá òye mẹ́mọ̀ wá sáàfin ìfọlọ́ ní nǹkan kan, ìjọ lásán la rí ọ sí, tẹ́wọ́ gbọ́ rẹ wa ló mòjó látilẹ̀ bàbá wa tẹ́wọ́ bàbá Olódùmarè ìwọ la wàá mọ̀ rẹ fún o. Ọwọ́ àmọ́ jójó ìyàbọ̀ pẹ̀lú orí olóògbé lọ́wọ́ rẹ láti jẹ́jọ́ tá a ti rí ọ́n ṣọ́ọ̀ṣì. Ẹ gbọ́, calculate ẹ̀, owó tó o fi ń ra data, check ẹ̀, èló ló fi ń ra data lóṣù, èló ló ń folúwa lóṣù. Ẹ bẹ̀rẹ̀ sí ṣàkọsílẹ̀ rẹ̀ lónìí. Wá compare owó tó o fi ń ra credit card tó ń ra sórí fóònù ẹ, owó tó o fi ń ra data tó ń ra sórí fóònù ẹ, tó fi ń jẹ pápánu. Mo rí kíní kan send ẹ̀ sórí fóònù mi, mo wá ronú títí mo ronú lórí ẹ̀ gan o. Mo rí ọtí kan ní pàtó, wọ́n wá yà ọtí yẹn, wọ́n wá kọ ₦200 ni wọ́n ń ta o, ₦200. Wọ́n wá ya blọ́ọ̀kù 9 inches, wọ́n gbé sí lẹ́gbẹ̀ẹ́ ₦180. Ẹni tó sì mu tí ma gbọ́ yóò mu ọtí yẹn ó kéré parí bíi mẹ́ta rẹ̀ lọ́sẹ̀, 600. Ẹlòmíì gbogbo owó tó yẹ kó fi kọ́, ó ti mu ilé mọ́tí, ó mu mọ́tò mọ́ ọtí, ó mu aṣọ tó dáa mọ́tí, ọjọ́ ayé àwọn ọmọ rẹ̀ gan ó ti mú mọ́tí. Ìmímọ́ wa ń lọ rèé o, owó tẹ́lòmíì tí ń ná fún nǹkan ayé. Ìwọ tó sọ pé àwa ìmú tí ń ti ya mọ́ọ̀tì tó ọ̀ máa mu, ọmọ yìí tó ọ̀ máa mu láàrin ọ̀sẹ̀, júìsì tó ọ̀ máa mu, Mr Biggs tó ọ̀ máa lọ, ọmọ yìí tó ọ̀ máa jẹ ráìsì abọ́ kan, èlò wa ń fọ́lọ́hún. Ìbéèrè ni o. Ẹlòmíì ò lè mọ̀ de Tantalizer láàrin ọ̀sẹ̀, kò lè mọ̀ de Mr Biggs láàrin ọ̀sẹ̀, kò lè mọ̀ de Captain Cook láàrin ọ̀sẹ̀. Mi ò ní ọmọ lọ o, máa gbọ́, ṣùgbọ́n èlò lọ́hùn fọlọ́hùn. Yẹ̀ wò dáadáa o. Àrí ọ̀pọ̀lọpọ̀ ní tí ìsàndà mẹ́wàá ìbẹ́yìn rèé ni máa ń parọ́. Ṣé wọ́n máa ń sàndà mẹ́wàá ni? Wo tí ìdá mẹ́wàá rí ọba ti pé ìdàkúdà ni, Ọlọ́run ní tẹ́wọ́ gbà o. Ìdàkúdà ní sì sọ̀yàn dìdàkudà, ìdàkúdà ní sọ̀yàn dìdàkudà. Àwọn aṣọ pé aṣọ ń ya lẹ́yìn ọrùn ọ̀dà, kí ló dé tó jẹ́ pé tá a bá ń jẹ́jẹ̀ ń ṣọ́ọ̀ṣì ìwé ìbánijẹ́? Ìbéèrè ni o. Gbogbo ń tà ń ṣe nínú ṣọ́ọ̀ṣì, gbogbo bá a ṣe ń ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ lọ, èló lówó ẹ̀? Àfi kájó kájó, ká yọsọ wá ṣọ́ọ̀ṣì, ká ya gèlè wá, ká gẹ fìlà wá. Ọmọ arúgbó lọ́pọ̀lọpọ̀ yín ń jẹ́ ń sọ pé díẹ̀ nù yín, wọ́n jẹ́ ń sọ pọ̀pọ̀lọpọ̀ tó ń wò rí yín dáadáa. Ọmọ arúgbó làwọn kan nù yín, ọmọ arúgbó tí ìjẹ́ aṣọ arúgbó lóore. Ayé ọmọ wò pé pẹ̀lú bí ọkùnrin ṣe làmìlaka tó, yóò máa dá bẹ́bẹ́ yàtọ̀ sí bẹ́ẹ̀ nù ṣọ́ọ̀ṣì. Àìsí ìrí ọ̀ngbà bá ń dáwó. Àfi tá a bá ready àti pàtẹ́wọ́ fún ọ, tá a fún ọ ní special invitation, tá a sì ní tá a kéde rẹ pé tọ́ ẹ bá ní yin Olúwa lógo fún chief, wọ́n wá dákọ̀ rẹ, professor wọ́n dákọ̀ rẹ, doctor wọ́n dákọ̀ rẹ, wọ́n fún wa ní ₦1 million. Tó o bá gbọ́ ká sọ́nù microphone ọ̀tún dámọ́ àná ọmọ yìí èèyàn ọmọ pé ó ti gba gbogbo tó o fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, ṣé bá tẹ̀wọ́ náà lọ fẹ́ gbà àtàríwo látọ̀dọ̀ àwọn èèyàn. Bó o ṣe ríre àìbá ọba àwọn ọba díìlì báyẹn, àmọ́ mẹ́bùn wá fún un ni. Ẹlòmíì wá bàjẹ́ débi pé lọ́jọ́ ìsinmi báyìí gan kò tiẹ̀ ní mú nǹkan kan wá.
Deuteronomy orí 16 ẹsẹ̀ 16, ó ní kẹ́nikẹ́ni ọmọ ṣe fara níwájú Olúwa lọ́wọ́ òfo. Ọmọ ṣe o, ọmọ bá ṣe bọ́ ọba àwọn ọba lò tá a fi rí tọwọ́ rẹ̀ gbà, ẹ máa mú ẹ̀bùn wá fún. Mátí orí 2 ẹsẹ̀ 11, a sọ nípa àwọn ènìyàn kan, wọ́n mú ẹ̀bùn wá fún ọba àwọn ọba nígbà tí wọ́n rí i. Kí ló mú wá fún un lánàá? Kí ló mú wá fún un lónìí? Kí ló fẹ́ mú wá fún un lọ́la? Eléyìí ni ó dìtámì bó ṣe lọ́rọ̀ tó nínú Kristi tàbí bó ṣe tòṣì tó nínú ìgbàgbọ́. Ká má rí o. Ẹ jẹ́ n kásẹ̀ rẹ̀ lẹ̀ pẹ̀lú kókó karùn-ún yìí: máa jíṣẹ́ fún ọba àwọn ọba. Tó bá rán ọ níṣẹ́, jíṣẹ́ fún. Olórin yẹn sọ pé tó bá rán wa níṣẹ́, a kò ní bẹ̀rù. Bí ohun tó tiẹ̀ ń sọ ò tiẹ̀ yé wa, a ó tẹ̀lé títí. Ṣé wọ́n ń jíṣẹ́ fún un? Mátí orí 28 láti ẹsẹ̀ 18. Matthew 28 ẹsẹ̀ 18. Jésù sì wá, ó sọ fún wọn wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptist wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ẹ lọ, ẹ lọ jèrè ọkàn. Kí ló fà á tíjọ fi ń joro? Ẹ jíṣẹ́ fún ọba àwọn ọba. Ọ̀ràn iníṣẹ́ ẹ̀ jẹ́. Anyway, ń ò lè dá ọ lẹ́bi. Ẹni tí ọ̀dà sọ fún ni tọrùn ẹ̀ láwò, ẹni tí ó fún ni lóògùn egbò ojúgun rẹ̀ làákíyèsí. Wọ́n tó fẹ́ jíṣẹ́, ṣé wọ́n gan gba iṣẹ́? Did you receive a message before you can give the message? Ayé rẹ gan sí ọmọ takọ̀rọ̀ Ọlọ́run. Màmá ń kanra nínú ilé, màmá elépè nínú ilé, tẹ́ ẹ máa kó kiri bí ẹyẹ ńgbà tẹ́ ẹ bá bàdúgbò jẹ́, tẹ́ ẹ tó kó lọ àdúgbò míì. Ẹ sáà ń dojú tira yín láì sọ pé Jésù lè dojú tì láàrin ọjà. Ṣé ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jàjà, tẹ́ ẹ mọ̀ èbúbú, àwọn míì dọ́kọjá já lọ bí wọ́n ṣe ń kì í mọ́lẹ̀ lókè ní kì í mọ́lẹ̀ ń sàlẹ̀, ẹ̀ dẹ̀ mọ̀ ọ́ bá a ṣe ń yọ́ sólà ń yọ́ gbọ́ ìwàásù wàdà tó fẹ́ wà. Ọ̀rọ̀ òdùn lẹ́nu yá ó lé. Tọ́mọ èèyàn bá ń jalè, tí wọ́n bá wá mú, ṣé kó sọ pé ẹ mú dáadáa, ó ti ń jalè tipẹ́ ni, àbí ẹ dákun ẹ bá ń fílẹ̀ ọmọ mi ò jalè rí? Ọjọ́ kan là á bàjẹ́, ojoojúmọ́ lójú ti ni. Ìbàjẹ́ ọjọ́ kan ìtàn lógún ọdún. Nígbà ẹ̀rí ti bàjẹ́, ọ̀rọ̀ ò lè dùn lẹ́nu rẹ̀. Ọmọ pa yí ẹni la kọ́kọ́ fi wàásù kó tó di pé a máa sọ nǹkan mi. Ayé èèyàn náà kọ́kọ́ wò kó tó di pé wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Mark orí 16 ẹsẹ̀ 15, ó ní ẹ lọ sí gbogbo ayé, ẹ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ẹsẹ̀ 16 sọ wípé ẹni tó bá gbàgbọ́ tá a sì baptist rẹ̀ yóò là, ẹni tí ò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ọba àwọn ọba rán oníṣẹ́ iṣẹ́, ọba sì ń fẹ́ ìkánjú. Nínú Jòhánù orí 15 ẹsẹ̀ 16, ó ní ẹ̀yin kọ́ ló yàn mí, èmi ló yàn yín, èmi ni mo ránṣẹ́, mo fi ń sípò kẹ́ ẹ lọ so èso, késo yín ó sì dúró. Gbogbo ntẹ́ bá wá béèrè kí bàbá ó lè fi fún yín. Nígbà tẹ́ bá ń sèso tọ́ mẹ́lòmíì wá, tẹ́lòmíì ti pasẹ̀ rẹ̀ dúró. Wọ́n wà yíká ṣọ́ọ̀ṣì, ta ni comfort yẹ? Ta ló introduce Jésù sí? Ẹ sọ ma pé ntọ́ bá introduce Jésù sí, bí wọn náà ṣe rí náà ló náà ó ṣe rí o. Ẹni bí ni lájọ o, bọ́mọ ọ̀bájọ́ ṣòkòtò yọ ọjọ́ kíjì pa á. Ẹlòmíì ti mú ìyàn wá ṣọ́ọ̀ṣì, ó ti fi wà lé kúrò ṣọ́ọ̀ṣì, ó fi wà lé. Ta ló mú wá? Ọmọ pé ńlọ́fà tó fi jẹ́ pé ó fi rọrùn fún àwọn kan láti padà sẹ́yìn hàn náà wá ṣọ́ọ̀ṣì mọ́ bí léèrè só bímọ ṣọ́ọ̀ṣì. Ẹni tí ó bá bímọ ṣọ́ọ̀ṣì, ó rọrùn fún obìnrin tí ò bímọ lé ọkọ láti fọkọ rẹ̀ lẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá bímọ bìkan yóò nira púpọ̀. Tó bá ní comfort in church wa yìí, ò ní sọ pé pásítọ̀ fi ọ́ wàásù kó o bínú lọ. Tó bá yẹ pé ọba ń jèrè ọkàn, ẹni tó ń jèrè ọkàn ní wà lọ síwájú ìjọ, ìjọ ò lè mọ́ joro tí àwọn tó wà ń bẹ ìbá jèrè ọkàn. So ìwọ ń jíṣẹ́ fọ́ba àwọn ọba àbí iṣẹ́ tó máa kọ́? Ẹnikẹ́ni tá a ti gbàlà kó dìde fún gbàlà ẹlòmí. Ìbéèrè tiẹ̀ wá ni pé sáà tí wàá gbà ọ́ là gan. Èmi ò rí ọ dá lẹ́bi o, èmi ò rí ọ dá lẹ́bi o, kọ́ ọmọ lọ yẹ lẹ́rìí èké o. Ẹ̀ ń bá ta ẹ̀ ń bá gbàlà ló lè dìde fún ìgbàlà ẹlòmíràn. Nínú ìwé Jòhánù orí 20 Ẹsẹ̀ 21, ó ní gẹ́gẹ́ bí baba ti rán mi, bẹ́ẹ̀ ni èmi náà rán yín. Nígbà tí wọ́n ń ṣe farewell service, ìṣèdágbére fún wọn ní ìṣe àwọn àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8, ó ní ẹ̀yin ó gbàgbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé ètò onílò lónìí rèé o, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem, ní Judea, ní Samaria, títí ó fi dé òpin ilẹ̀ ayé. Sẹ́yìn ń jíṣẹ́ fún ọba àwọn ọba, ó lè máa jíṣẹ́ fún kó má tọ́jú ẹ̀. Listen to me. Your assignment must be very clear. If you have an assignment, don't worry about your consignment. Because your consignment will meet you at the place of your assignment. Are you with me? Your allocation will come to your location. Ìbàjẹ́ pé wọ́n ń ṣe tọ́tọ́ tí wọ́n ń jíṣẹ́ fọ́ba àwọn ọba, àtọ́jú ẹ̀, àtọ́jú ẹ̀, àtọ́jú ẹ̀. Ibi tọ́pọ̀lọpọ̀ onígbàgbọ́ tí ń sírè, a lè gbàdúrà tí ilé ó fi sú, tí ilé ó fi mọ́, àìwàásù ìhìnrere, àìsọfẹ́lòmí nípa Jésù. Ó lè mọ̀ ní ṣòro. Ìdí tó fi gbọ́dọ̀ ní ṣòro ni pé ọ̀ balance nínú Christian life, ọ̀ balance, ọ̀ balance. Tó o bá gbàdúrà, o gbọ́dọ̀ máa wá ọ̀nà tí Jésù ó fi ní ọ̀pọ̀lọpọ̀ ọkàn lọ́run tí ikú rẹ̀ ò fi ní já sásán. Tí Jésù bá mọ̀ pé ìwọ ń wá ọkàn kiri, ó jí láàárọ̀, ó kéde ìgbàlà. Tó o bá kéde ìgbàlà, ń tọ́ jẹ láàárọ̀ yẹn ò lè wọ́n ọ. Òdodo ọ̀rọ̀ mọ̀ ń bọ́ sọ yìí. Láyé àtijọ́ máa ń pe Kírísítẹ́nì ní Kiriyó. Ẹ máa tún máa Kiriyó. Ẹ tọ́ pé bó ṣe ń kiri ebi ipá ni. Ẹ tó bó ṣe ń kiri ebi ipá. Ẹ kíyèsí pé látijọ́ tá a bá wọ mọ́tò, tá a bá ti ní ẹ jẹ́ àgbàdua o, tí wọ́n bá ti síjú wá wù àbá ọ̀parí o, ọdẹ afífi làpẹ́kùn ẹ̀ẹ̀kan náà ní iye tí wọ́n bá ti wù ọ́, tí wọ́n ti mójú kúrò lára ẹ̀ ọ́tán po. Ẹ̀rù burúkú tí ń bọ̀ ní ìsín òsì ń gbà náà. Ká tó parí ìwàásù, ẹnìkan ó ti sanwó ọkọ̀ wa. Bẹ́ẹ̀ ni ìyá ìjọ ń wàásù kiri yóò ní wá. Kò sẹ́nikẹ́ni tí yóò gbé mẹ́sẹ̀gì Ọlọ́run lọ́wọ́ tọ́lọ́run ní fún ní provision. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ìyá ìjì àwọn tiẹ̀, ọba àwọn ọba níṣẹ́, ẹ lọ sí gbogbo ayé. Ṣé wọ́n ń jíṣẹ́ fún un? Àfi kó sọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹnu rẹ̀ dúró. Ránṣẹ́ Ọlọ́run kan sọ ní, if you know how to gossip at all, why not gossip the gospel? Begin to gossip the gospel from today. Àfi kẹ́ sọ̀rọ̀ ọlọ́rọ̀, kẹ́ dọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀lẹ̀, ẹ sì wá ń di ẹjọ́ ẹlẹ́jọ́. Ẹlòmíì ò gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ka orí báyìí, yóò máa wọ́ tiẹ̀ ńlẹ̀ gẹ́rẹ́gẹ́ láàrin wákàtí kan, wákàtí 2, ọ̀hún àbí títí ń tojọ́. Sọ wà ó, tó bá jẹ́ pé bó o ṣe ń tojọ́ ló ṣe ń wàásù ni, sáyé èrè ó rí báyìí, ṣé ọ̀rẹ́ ó rí báyìí. Ọba àwọn ọba, má gbàgbé o, ọ̀nà márùn tẹ́lẹ̀ gbà bá deal láti rí tọwọ́ rẹ̀ gbà tẹ́ fi jí ọba lábẹ́ ẹ̀, tó jẹ́ pé láti ayé dí ọ̀run òun lẹ máa máa gbádùn rẹ̀. Mo ní one, ẹ máa gbọ́ tiẹ̀. Ìkejì, ẹ faramọ́ kẹ́ ẹ pa òfin rẹ̀ mọ́. Ìkẹta, mo ní kẹ́ ẹ forí balẹ̀ fún, ẹ máa sìn ín. Ìkẹrin, mo ní kẹ́ ẹ máa mú ẹ̀bùn wá fún. Ìkarùn ni mo sọ fún pé kẹ́ ẹ máa jíṣẹ́ fún, ẹ máa jíṣẹ́ fún. Tí márààrún ẹ̀ bá pé nínú ayé ẹ, ayé rí ọgbà ọ̀nà ìyanu yọ. Mo fẹ́ súre fún ọ pé látòní lọ, ọwọ́ Ọlọ́run yóò hàn nínú ayé ẹ. Kò síbi tí Ọlọ́run ò lè bọ́ dé, kò sí tí Ọlọ́run ò lè ṣe fún ọ, kò sí tí ọba àwọn ọba ò lè dá lára nínú ayé ẹ. Tó bá tẹ̀lé àwọn ìlànà márààrún yìí, ayé rẹ̀ á láyọ̀. Kò sẹ́nikẹ́ni tí ó ṣẹ̀rù bà ọ́, kò sógun tó máa dìde sí ọ tó máa borí ẹ, kò sí agbára òkùnkùn kan tó lè ka ẹ, kò sájẹ́ kan tó lè pa ẹ́, kò sí oṣó kan tó lè rí ọ gbèsè, kò sí èmèrè kan tó lè ṣẹ̀rù bà ẹ́. Wò ó, tó bá jẹ gbèsè, ọba àwọn ọba yóò bọ́ ọ san. Tó bá ní owó gbà níta, ọba àwọn ọba yóò bọ́ ọ gbà láì dìjà. Bísínẹ̀sì á máa lọ déédé. Ayé rẹ gbọ́dọ̀ dára. Ọlọ́run fẹ́ káyé rí ọ dára, káyé rí ó nítumọ̀. Kò fẹ́ kó o fi àrùn lògbà, kò fẹ́ kó o fi àrùn lólé ayé. Ìyẹn nìkan kọ́, sórí tó o bá wà lábẹ́ ọba àwọn ọba, ò lè kú ṣá, ò kàn lè déédéé kú bí adìẹ.
Because Ọlọ́run tó ní àìkú lọ́wọ́, ó ń gbé inú rẹ̀. Abẹ́ ọba àwọn ọba lọ́wọ́, kò ní gbà kí àwọn tó ń ká yóò ṣe wọ́n ní ìwọ̀sí. Ó ní wọ́n lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, láti ibì kan dé ibòmíràn. Ó ní kò gbà kẹ́nikẹ́ni ó ṣe wọ́n ní ìwọ̀sí. Ó lọ bá àwọn ọba wí nítorí wọn. Tó lóun lọ bá àwọn ọba, ó bá àwọn ọba wí nítorí wọn. Àwọn ọba tí ọ̀gbọ́n tiẹ̀, ó bá wọn wí nítorí wọn. Ẹ má fi ọwọ́ kẹ́ ní àmì òróró mi o. Ẹ má ṣe àwọn tèmi ní ìwọ̀sí, ẹ má ṣe wọ́n níbi. A fẹ́ lọ gbàdúrà báyìí. O ní ẹ̀tọ́ lọ́dọ̀ ọba àwọn ọba gẹ́gẹ́ bí ọba lábẹ́ rẹ̀, yóò ṣe ọ dáadáa. Ìwọ ni kó o yíwà rẹ padà, ìwọ ni kó o ronúpìwàdà, ìwọ ni kó o fàyè ẹ̀ fún Jésù tòótọ́. Yéé fẹnu yaran ọbẹ̀ Ọlọ́run ní tó ń ṣe ń gbagba nìkan kọ́ Ọlọ́run wò, ó ń wo tó ń ṣe ní kọ̀kọ̀, ń wẹ̀ dá níran, ń wẹ̀ dá níran. Ọlọ́run aláwò pa ń wẹ̀ dá níran. Ó ti gbàdúrà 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 gbàdúrà, ọkàn wọ̀ níran, ọ̀n wẹ̀ dá níran, ọ̀n wẹ̀ dá níran. Ọlọ́run aláwò pa ń wẹ̀ dá níran. A fẹ́ lọ gbàdúrà báyìí, àdúrà òru kan lágbà. Olúwa, mo di tiẹ̀ látòní lọ, gba ayé mi. Gbogbo ń tọ́ fẹ́ gbà kúrò nínú ayé mi. Mo ṣe ìlérí fún ọ, mi ò ní sáko kúrò lọ́dọ̀ rẹ mọ́. Gba ẹ̀ṣẹ̀ kúrò nínú ìgbésí ayé mi. Ọlọ́run o, mú mi gbé ìgbésí ayé ìwà mímọ́. Sọ ma pa àfihàn gbọ́dọ̀ dọ̀tí. Tá a bá ń lọ sọ́dọ̀ ọba àwọn ọba, tá a ń lọ sí ọ̀dọ̀ ọba, ó ní bá a ṣe dírẹ̀sì wọnú ààfin. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa hùwà bí ẹni tí ò gbàgbọ́. Ẹlòmíì yóò dírẹ̀sì bí ẹni tí ò gbàgbọ́. Èmi ọmọ tí ṣòkòtò ń ṣe ń di obìnrin, obìnrin ọmọ Ọlọ́run tó ń wọ ṣòkòtò nígbà tó ìṣàṣẹ wo ọ̀sọ̀ wa ran ṣòkòtò mọ́dì ṣòkòtò wa dúró nídìí ẹ̀ gbágbágbá, wá ń yìdí kiri ìgboro. Sọmọ Ọlọ́run lélẹ́yìí àbọ̀mọ ta ni ká tiẹ̀ wá pé ọba yìí ní ìṣe ọ̀rọ̀ rí òye mi. Sọmọ pé àwọn ọba ìgẹrun ògẹ̀kúgẹ̀ bọ́yẹ̀ ti wọ ààfin rí, tẹ́ rí ọba kan tó gẹ gálásì, béèrè ni o. Tẹ́ ẹ bá ti wọ ààfin kan rí, tẹ́ ẹ rí ọba kan, ọba jókòó lórí ìtẹ́ rẹ̀, ó wá gẹ Obama, tàbọ̀ gẹ Afro, tàbọ̀ gẹ Crazy Boys, tàbọ̀ gẹ Mike Tyson, tàbí ọba gẹ Pọ́ǹkì, ẹ ti mọ̀ pé irú ọba báyìí ìsọba gidi, ọba burúkú lélẹ́yìí. Àbí kan tí wọ́n sọ yìí ọ, ọba gbọ́dọ̀ lápẹẹrẹ rere fún àwọn ènìyàn tí ń wò. Ayé ń wò ọ́, ìwọ ló gbọ̀n. Olódùmarè ṣàánú mi o. Láti òní lọ, mo kí ara mi bu abẹ́ ọba àwọn ọba, tìrẹ ni wọ́n máa ṣe. Gbàǹtọ̀ ọ̀fẹ́ kúrò lọ́wọ́ mi, Olúwa gbà mí lọ́wọ́ tó kórìíra, ṣàánú mi láti lọ jẹ́ irójú rere rẹ. Ọyẹ ẹgbẹ́ òsòkè, gbàdúrà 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 gbàdúrà. Gbà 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 gbà.